So, ilé ládé yìí, àbí báwo? Ẹ̀sọ́ báwo lè fi hàn sí?
Good.
Really? Bọ́ kí ló ń ṣe ẹ̀ náà? A ṣe wed àdé lọ fún honeymoon. Honeymoon ta schedule 2 weeks fún. Normally 3 weeks mo fẹ́ ká lò. A ní ká lò 2 weeks. Within 2, 3 days, o ti gbá títí ò jáde, ò jẹ́ kí n fọwọ́ kan òun mú un ṣe bá kan, kí ló ṣe tó ń ṣe bá? Ọmọdébìnrin kò lè tó ìdájọ́. Really? Èmi mo fọwọ́ kàn ẹ́ ló ń sọ. Ẹ mọ àgàbà yọ. Bó ṣe bá fẹ́ bẹ̀rẹ̀ life wa ni. Ṣe bá fẹ́ sustain marriage líle.
Mr. Akin.
Ta ni Mr.? Káyì náà tó bá tiẹ̀ mọ́ tiẹ̀ àbó òun wo fi hàn. Ó ń gbọ́ pet names nínú ẹ̀ ní darling, sweetheart, my love, my heartbeat, my soulmate, rẹpẹtẹ báyẹn.
Fún ta ni?
Fún èmi ọ̀kúta aṣọ lẹ́lòmíì ni. Ìdákùdọ̀ bá nìbí sí lọ́kọ ẹ̀. Tó dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìgbéyàwó bá jọ kí la fẹ́ mú kó nú ẹ̀. Má jẹ́ ká fìjà pilẹ̀ náà jọ wà ní ibi kó ń bẹ́ẹ̀ náà jẹ́ ká wà pa.
Ṣé bẹ́ẹ̀ ti gba nǹkan tẹ́ fẹ́ gbà?
Mi ò tí gbà lọ́wọ́ ẹ̀, mo fẹ́ gba ògbára dúró náà fún mi látìtì ó gbára dúró baby. Wá fún mi gbà ni wá. Hello. Ó fún mi gbà baby.
Ẹ jọ̀ọ́, ibo ni guest toilet yẹn wà again?
Excuse me?
You heard me.
Wow. For real, I'm very guest toilet lọ́wọ́ mi bẹ́ẹ̀ ni pé ó wà lórí rẹ̀.
Ẹ dáhùn náà.
I mean, it's a rhetorical question. Kò need answer because ọmọ ibi tó wà.
Really?
Uh-huh. Wow. Hey, mo rí mú èyí tí sọnù. Mi máa rí embarrassment rí láyé mi. Kí ló lè tó bẹ́ẹ̀? Kí ni Stephen fún jẹ? Kí ló ṣẹlẹ̀?
Ó jẹ́ tètè treat file ẹ̀. Ọ̀gá ti ń bínú o. Mo ti fẹ́ ṣe tán. Ẹ̀yin ńkọ́ o?
Wọ́n máa ti approve tèmi látàná.
Better.
Cynthia, báwo?
Fine.
Wo, ọ̀gá ní kí n gbé fáwọn yìí fún ẹ kó treat ẹ.
Okay, àwọn náà ló ń pè yín. Okay, I'll do it.
Yeah.
Hello, sir. Yes, sir. Okay. Mr. Steven. Ọ̀gá ń pè yín.
Ṣé kò ṣáà ṣe nǹkan tó le? Àrùrà níta.
All right.
Yeah. My marriage to Rike is 3 weeks old.
Oh, wow. 3 weeks of marital bliss, I guess, sir.
3 weeks of torture.
Torture?
Yeah.
How is that so, sir?
She's not cooperating at all. Obìnrin tí wọ́n fẹ́ sílé mẹ́gbàá kí wọ́n fọwọ́ kàn. And you know what I mean, don't you?
Máa bá sọ̀rọ̀, sir.
Better. Ada kò bá sọ̀rọ̀ kó dẹ̀ warn her seriously.
Yes, sir.
Else. And I know this is all your plan. You had it all planned out, strategy alone. Work. Kó mi mọ̀.
Not so, sir.
I won't tolerate that anymore. I will not take it anymore.
Ẹ sir, ẹ calm down. Máa bá sọ̀rọ̀, á dẹ̀ gbọ́.
Èèyàn máa rí kó yàwó ẹ má gbà kó fọwọ́ kàn. Wàá sọ mi di nuisance. Ẹ máa bá mi wájú o. Ẹ máa bá mi bẹ̀ gidi gan.
Ẹ fi gbogbo ẹ̀dá mi, sir. Máa bá sọ̀rọ̀.
Of course, wàá bá sọ. Mọ́ náà lò tó kún ẹ lẹ̀. Ó fún wa lẹ́nu tó kún ẹ mú. Ó lè ní bá sọ. Ẹ wá rí wá rí jàre.
Kò rí bẹ́ẹ̀, sir. Mo fún yín lẹ́ran tókun tókun.
Ó okùn wà lọ́wọ́ ẹ̀. Tó wà tó onú máa bá sọ̀rọ̀. Ìyàwó ìyàwó tí yẹ kó accept in the first instance. Ẹ ibi tó kún wà lọ́wọ́ ẹ̀ sí nìyẹn.
Mi ò ní choice ni, sir.
Ẹ ẹ̀dá mo ti gbọ́. Jájọ máa rìn báyìí. Jẹ́ kájọ máa rìn báyìí. No problem. Orí la ṣe ló di bí.
Ẹ sir. Mo ní ìbéèrè pé jí àmọ́tò yín tí mo bá yín ra lọ́jọ́ sí ṣó perform dáadáa?
Of all things ó rà fún mi ìyẹn ṣiṣẹ́.
Jíà yẹn dà, ó dà. Mo kàn máa need the new tires. Mi dẹ̀ fẹ́ ló tó kún bọ̀.
Bóyá kẹ́ transfer sí mi, máa bá yín get.
Mi ì transfer sí ẹ̀kọ́ tó ra jíà.
Ṣé mi wàá kọjá yìí mi máa?
Ó kọjá yẹ. Ó dà bó ṣe èrò sọ yẹn náà. Bá mi ṣe, bá mi get tire mẹ́rin.
Mẹ́rin?
Bóyá 255 rim 4 rim 17, 255 65 rim 17, rim 17.
Mẹ́rin.
Ẹ̀mẹ́rin ni màá ṣe.
Ẹ kì í travel sábà ń tá mẹ́rin máa ṣe lálẹ́.
Bode, Cynthia, good morning.
Báwo ni night yín? Kú gbogbo ẹ̀. Ọ̀gá ńkọ́? Ṣé ti wà lọ́fíìsì? Oh, great. Mi ò rò pé cleaner dust system yìí láàárọ̀ yìí. I mean, it's dusty. Then again.
Babes.
Yes. Fẹ́ lọ rí ọ̀gá.
You think I should go?
Yes, you should.
You think? Are you sure? Okay.
That's fine. Kò sí bẹ́ẹ̀, àbí kí ló gbélé mi lọ́wọ́?
No, sir.
Ẹgbà tó mọ̀ pé ní òsàkílẹ̀ tó wá ń gbé bọ̀. Ṣé mi mọ ohun tí mò ń ṣe ni? Ó dà wọ́n fún yín ní authority, wọ́n fún yín ní permission láti defraud ìjọba, àbí?
Ah.
Kí ni ah?
We didn't defraud the government.
Jọ, kí lẹ ṣe?
We had the document that supported our actions, sir.
Oh, interesting. Ẹ fún mi document yẹn máa mú.
Ah.
Ajá. Ah, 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 náà ni. Ẹ mú document jáde. Ìtàpẹ́tẹ́ dàbà. Mú un jáde. Wo bí? Màá sìn ẹ̀ dẹ́wọ̀n.
Ah.
Màá dúró tì ẹ̀ tán báyìí. Wàá fi aṣọ péńpé rúkọ bá.
Ah.
Wàá jẹ ẹ̀wà. Bóyá ṣe àyẹn, mo like ẹ̀. Wàá lọ tó ti máa rẹ̀ mí ẹ̀yà dáadáa. Ah, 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 bí ajá mi ló pa. Ọ̀fọ́n gbéwì, ọ̀kánjú amùsùà, amukumẹ́kọ̀ọ́ akídanidání, òpònú olè. Gbé kiri jáde ọ́fíìsì mi jọ. Bá ṣe á o, bá ṣe á. Èyí tó ṣe á yẹn tó. Wàá ṣe àtọ́kù tó bá débi tó ń lọ. Olè òṣì.
Olè. Olè ṣá. Sisi Arike, I am very certain about document. The permanent secretary did minutes on it.
I saw it. Stephen, she used a green pen.
And she even wrote "treat as appropriate."
Ah, Cynthia. Yes. But ṣe bó rí níjọ́ yẹn tí PS pen signature ẹ̀?
Yes, mo wà ń bẹ̀, but mi ò mọ nǹkan tí wọ́n ń sign lé lórí.
No, but somebody took this file from this office and nobody is saying anything. Somebody took it. Ha!
Ah, kí ló dé tó fi wò mí bẹ́ẹ̀? Ṣé wọ́n ní pé èmi mo mú file ni? O kí ni ìtumọ̀ yẹn? You better be careful. Má sọ mí di ẹni bí ní ọ́fíìsì òjò o.
Báwo ni file ṣe máa fẹsẹ̀ ara ẹ̀ rìn? File fẹsẹ̀ ara ẹ̀ rìn. I saw it, they minuted on the file with a green pen and nobody is talking. Ẹ fẹ́ sọ̀rọ̀ di wèrè ní ọ́fíìsì ni. Ah!
Eh? Searching for what does not exist. Eh? Ṣé 2 months kọ́ lẹ́ni fi wá ní? For 2 good months you guys have been looking for it. Did you find it? No. Where is it? We don't know. Conspiracy theory ó strong gan. Yeah, I like it. Ara àwọn trait àwọn criminals ni, and I've dealt with a lot of people like you. You are an accomplice. Abi ẹ ti pa, ẹ ti kún, ẹ defraud the whole company.
Ọ̀gá, honestly.
How honest can a thief be? Honesty wà lọ́rọ̀ olè ni. Where is the honesty coming from?
Ọ̀gá sir.
Eh.
Ọlọ́run rí wa, sir. It was not intentional.
I like that. That's a confirmatory statement. Ilé ìtẹ̀ ṣe wasn't intentional, but several tẹ̀ ti ṣe ìyẹn wà intentional, àbọ̀fẹ́ jà wá lólè. No, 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 ní sùúrù. Fọlábalẹ̀ ọ̀rẹ́ já sọ́kó yẹra wa. Òun ló sọ ní Nàìjíríà kọ́ ṣe bí partner in crime ẹni. Ìdílé mi ní kíni? Alẹ́ lè bọ́ lórí ìfẹ́ kúra yín sí. You guys drew us back for good 2 months. So you guys cannot provide documents for proof of payment for good 2 months for agripark contractors. Now, where do we face?
We cannot execute, we cannot do anything.
Ọ̀gá.
Ẹ ọmọṣẹ́.
Ẹ jọ̀ọ́. We agree we made a mistake.
You didn't make a mistake. We agree we stole. We defrauded the company. You stole it. That's it.
No, ọ̀gá, ọ̀gá, ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ wò, ìran wa kọ̀ọ̀kan ò jalè rí.
Ẹ jalè, ó lè lẹ́jà.
Ṣe rí, àdá ti gé ọmọ lọ́wọ́, ẹ má jẹ́ ká sàdá sígbó.
Ká má fi gé lọ́wọ́ lọ. Stevie Rambo.
What help can you do?
Stevie Oyenusi.
Please, sir.
Stevie Olóṣà Oko.
Ọ̀gá, ẹ jọ̀ọ́.
Bó ṣe ń kára, bó ṣe ń kó mi mọ́ra ìdáwó tí ẹ o tó fi finesse sí. Ṣé o lè máa ní composure? Ta ló ń ka ọ́ pẹ́yìn tó ń bẹ̀bẹ̀, ó tún ní mannerism pẹ̀lú olè? Ìwọ ọ̀fọ́n yìí nígbà tí ilé àti mọ̀ ó lè gbé wiri. Ìwọ tójú ẹ tutù àfi a mẹ́fẹ́ káábídí ni wọ́n mọ̀ ṣe, ó jẹ́ ń já olè, wọ́n á dẹ̀ rí ẹ, wọ́n á ní ojú ẹ tutù. There's no ẹ̀ tí mo lè ṣe fún you. You guys just get out of my office.
Ah, ọ̀gá, ẹ jọ̀ọ́.
Ọ̀gá, ẹ wo, ìyá àtọ̀dọ̀ yóò ní bàjẹ́ o.
Àmín. Ah.
Help tẹ bá lè rẹ̀.
Ó wà emotional. You are so emotional. Ó touch me. Ọlọ́run báyìí pé mo jọ́ pé kí mi náà bú sẹ́kùn ni. Ó touch me. Ṣe nígbà tí mo wà primary school, mo lọ́rẹ̀ẹ́ kan bíi tiẹ̀. Gbogbo oúnjẹ tá a bá gbé lọ school ló máa ń jíjẹ. Mo dẹ̀ ló máa kọ́ sọ, "It's not me o, it's not me." Bóyá máa ń ké náà ni. Ẹkún yìí ẹ jọra gan bí wèrè. Come back and see me tiẹ̀. Wọ́n padà wá rí mi, jẹ́ kó máa lọ. Ẹ̀ wọ́n padà wá rí mi. Ẹkún ẹ̀ ló touch me. Àti pé ọba tó ń gbẹ́kún aládùúgbò lèmi náà. You know what you do for me? All you have said, the agreement between us, put it into writing. Then you guys should append your signatures to it. From there, we'll look at how to help you. That's the way forward. So ẹ kọ́ kẹ́ sign. So let's start working on it. 275 million. Ẹ ti máa máa plan bẹ́ẹ̀ ti fẹ́ jápa o. Vacation will level lọ Maldives, Paris, Geneva. Abúlé ẹ lọ́bẹ̀.
Thank you, sir.
O ṣáà ti ṣe passport. You are welcome. Pẹ̀lẹ́. Ah, Ọlọ́run la máa ká yín. Tó bá yẹ pé ṣé gbé ni òní wọ́n bù. Ah, ọwọ́ tó tẹ̀ ní síbi ò dẹrùn. Àti bí ojú ẹ̀rí á ti mọ̀. Àti mẹ̀tẹ́ ìrùn gbọ̀ngàn ò dẹrùn. Má jalẹ́kùn, má fi kanra ìtàmájẹ́ o.
Ilẹ̀kùn yóò dá, ọ̀gá.
Okay, by what is written here, you both agree that there's no document for payment of 275 million naira to Agropath Company.
Sir, let us explain. See,
Do not waste my time. Do you agree or not?
We agree, sir.
Fantastic. And furthermore, you agree that it was cleverly done when I was on leave.
See, sir, there was no evil intention on our part, sir.
Do not waste my time.
Mr.
Yes.
Please, help.
I'm willing to, and that is what I am doing. So, amongst the three of us, ẹ sọ òótọ́ fún mi. Èló ni wọ́n fún yín as kickback?
Nothing.
Ah, wọ́n fún yín nothing yẹn náà matter. At least you agree to the fact that you made the transfer without anybody's approval. Àbí? Tó sọ̀rọ̀ ẹ̀kún, má sunkún. The only way out ni kẹ́ wá bẹ́ẹ̀ ṣe máa raise 275 million, kẹ́ wá pay it back into the government account. Else, both of you will rot in jail.
Jail?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n?
Ẹ.
Ẹ̀wọ̀n?
Torí olè lọ́sìkọ̀, olè, ọ̀dájú, ọ̀fọ́n, àwọn tó ń yíwèé, àwọn tó ń rob, torí inú báyìí lọ́yẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni, that's the only solution. Tẹ́ ẹ bá ti fẹ́ lọ, find a way to raise 275 million and then pay back the government's account.
But sir, we've been to Agropark. They left the country already.
Okay.
They left the country and we sent messages to their website and their email. Everything was futile. Till date, one reply, sir.
Oh, I see, I see. I know someone that can help you. I have to talk to the PS.
Eh?
Sir, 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 ẹ mọ̀ kàn, ẹ jọ̀ọ́, ojú ló ń rojú ṣàánú, sir.
PS?
Mo mọ̀.
Ẹ fún wa ní time díẹ̀. We will raise the money.
275 million naira.
We'll raise it.
Yes, sir.
We'll find a way to raise it, sir.
Màá ta mọ́tò mi, sir.
Eh?
I will sell my car.
I can get a loan too.
Ẹ̀ǹdẹ̀ ni ẹ, ṣé ẹ ní mọ́tò? Ẹ lókè ìjọsí tó yálé epo tó ń repo 1.5 tí odidi mọ́tò láì ṣe márúwá.
Tabala fẹ́ close ní 5, 3 p.m. ló ti máa lọ start ẹ̀ka ilẹ̀ tó dé. Sometimes ariwo mọ́tò máa fi mọ̀ bó ti dé wá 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 bẹ́ẹ̀ tí ẹ yóò pariwo. Gbogbo ìgbà ní ẹ bá mi ṣí bátìrì ẹ ní jump start cable wọ iná ní gbogbo ẹ̀. 3 weeks ló sùn bíbá ní last month tó ò fi rí nǹkan kan ṣe sí tó ò lè gbé lọlé. Ìwọ náà fúnra rẹ̀ sọ tó bá máa value mọ́tò yẹn lólóró kó máa tó báyìí.
Sir, we'll find a way around it.
Kò ní value lóòótọ́, sir, but I believe we can raise the money ẹ̀kọ́ fún one time.
Ẹ mọ̀ èyí tẹ̀ ń wá. There is no problem. 275 million owó tẹ̀lé ń wá. Yeah, that's okay.
Sir,
Eh?
you've been recording, sir.
Well, I have. That will serve as an evidence that this was not done under duress or anything.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, tí yóò ní bàjẹ́, ayé ò ní kó bá yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, iṣẹ́ èṣù lélẹ́yìí, ẹ jọ̀ọ́.
Ọmọ tó Mo ti gbọ́. Pẹ̀lẹ́, my dear, be a man. Ṣe èṣù náà ní gbogbo yín máa parọ́ mọ́. Ẹ mú níbi kékeré, ẹ tí ẹ mú one, ẹ mú two, 275 million. Ẹ dájú o. Ṣé mo yẹ ìdílé tẹ máa palẹ́kún? Ṣé mo yẹ ayé tẹ máa bàjẹ́? Ẹ wá ń ṣe ẹjọ́ ẹjọ́ ń bí báyìí. Ẹ jẹ́ ẹ já ó lé o. Ẹ máa team up. Àwa gan ìjọba gan save. Ìjọba kí ni ẹ? Ẹ ṣe lọ bí ń bí. Bóyá kò kí ìṣe. Orí bó ní ròrí.
Ah, God.
Rí ìkẹ́.
Ah, mami. Ẹ káàsán.
Ẹ káàsán lóru gànjọ́ yìí.
Ẹ kálẹ́. Ẹ kú iṣẹ́.
What's wrong with you?
Kò dẹ̀ sí nǹkan kan o.
Kò sí nǹkan kan.
Kò sí anything.
What is going on?
Kò sí nǹkan kan sẹ́.
I know you like the palms of my hands. What is going on?
Nothing.
Oh, nothing?
Nothing.
Okay. Kí ló tó fi sọ pé ká kàn jí báyìí ta ilẹ̀ tó jogún látọ̀dọ̀ bàbá ẹ̀? If there is nothing.
Wọ́n sọ fún yín ni.
Ṣé kò yẹ kó sọ fún mi?
Kò yẹ kán sọ fún yín náà. Kí ló dé tán fi sọ fún yín?
Kí ló ń ṣẹlẹ̀? Tell me.
Mami, wàhálà wà o.
What is it? Kí ni wàhálà náà? Àbí ọ̀rọ̀ kì í tóbi kán fọ̀bẹ bù. Kí ni wàhálà náà?
Wàhálà wà o.
Kí ni wàhálà náà? What is it?
Ẹ má pariwo.
Sọ. Kí ni nǹkan náà?
Ẹ má pariwo.
Will you just talk to me? What is it?
Èmi àti Stephen a ṣe mistake láti san owó kan wrongly níbi iṣẹ́ wa. ₦275 million.
275,000.
Million.
275 million. Ah!
Ẹ má pariwo.
Jésù. Wọ́n ta gbogbo ilé yìí. Kò lè wọ 275. Ah! Ìjọ tí ìwọ àti Stephen tó ti ń tẹ̀lé ẹ tẹ̀lé ẹ lọ, inú mi ò ti dùn sọ́mọ nìyẹn. Àfìgbà tó kó ẹ sí wàhálà.
Will you just stop this? Ẹ fọ̀rọ̀ Stephen sílẹ̀.
two seventy five million.
Ẹ ti ń pariwo. And we have to raise it and pay it back.
Where do we raise it and pay it back? Ah, Stephen ní kó lọ wá bó ṣe máa san padà.
Ẹ jẹ́, ẹ jẹ́.
Stephen ní kó lọ wá bó ṣe máa san owó yẹn padà.
Mami, ẹ wò ó, Ṣé fẹ́ gbọ́?
Kí ni mo fẹ́ gbọ́?
Wọ́n ti ń fi ẹ̀wọ̀n wá wa kiri o.
Ah, Stephen ló máa lọ sẹ́wọ̀n. Stephen ló máa lọ sẹ́wọ̀n. Stephen ló máa lọ sẹ́wọ̀n.
Ẹ bínú jáde ní ìsìn. Ṣé bẹ́ẹ̀ yìí lẹ béèrè pé kí ló ń ṣẹlẹ̀? Ẹ find the solution sí tẹ́ fi bínú lọ.
Àríkẹ́.
Stephen, good morning.
Kí ló tó pẹ́?
Ah, I went to the police station.
Why? Did he report you?
No. I went there to report myself.
See, Arike, I think at this point we'll have to be extra careful not to complicate matters. We're yet to raise the 275 million naira, and I doubt we'll ever, ever raise it.
I think I need to talk with the PS.
The permanent secretary. For what? Kí ló fẹ́ rí wọn fún?
Ah, wo, mo ní ìdásí lọ sọ gbogbo ẹ̀ fún wọn. Everything.
Arike, you don't want to try that. That is going to land us in serious problem.
Serious problem. Stephen, ṣé a rí problem tó lè ju eléyìí tá a wà nínú ẹ̀ yìí lọ? I doubt it.
Well, I just feel it's not a good thing to do.
I have to, Joe. I have to.
It's all right. Well, I'll join at office.
All right.
That's a deal. Go and think about it.
Sir, I doubt she would agree.
Ẹbí ni wọ́n ti máa kọ́ mi yẹn. Obìnrin náà ń gbà bọ̀rọ̀. Wàá mọ̀ bó ṣe máa kájú lè wàá bá sùn ìdí ẹni wàá mú sí lórí. Iṣẹ́ tiẹ̀ nìyẹn.
But sir, she's.
Ah, ah, òun tó Ajazira ni ẹni ẹjọ́ ìṣepọ̀ tó yìí. Simple iṣẹ́ mo gbélé ẹ lọ́wọ́, bọ́mọ sọ̀rọ̀ kó gbọ́ kó gbà, kádẹ̀ kó lórí ẹ̀. Ah, dẹ́bẹ̀ sí ṣe ṣìwìṣìwì wọ́n ló máa mọ bóyá máa mú sí lórí náà bá sọ̀nà o. Ọ̀gbẹ́ni tó bá ti ṣe ẹ̀yin méjì ẹ máa lọ sẹ́wọ̀n ni, kò sí short cut, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. The way route, the only route of escape tẹ́ni nìyẹn. Ẹ sọ kò nígbà tí ṣe sí kan.
Mr. Akin, do you realize that Arike is my fiancée?
But I love that first. My fiancé, ó ti gbé sílé ni. Ṣé o ní ìsọ̀sí tó fẹ́ fi tọ́jú ẹ̀? Ẹ ní jọ gbádùn. Máa padà ṣe ní ẹ̀.
Your master, you don talk to me. Make we come value everything. That na you go tell me the price.
Okay. Mama.
Rí Ike, gbé àwọn èyí tó wà níbẹ̀ yẹn wà. Rí Ike.
Mama, this thing wey I dey see so, e go worth small money o. But this fan, see me can see, e dey shake, see am, e dey shake. To sell am sef na wahala. How much you go sell am, mama?
Your oga say you go come, you go value am. Say na you go tell us the price.
As you be old mama, I fit not cheat you. This one I go buy am one five.
Eh?
This one 1,500. Now I fit buy am o. Na one five o.
Leave am. Don't worry.
See this thing, head, e dey shake, e dey shake. This one, I fit buy am, I go buy am 7,000. This one, this one, and the iron, 7,000.
Check other things. Check other things. Leave this one.
You go sell TV and the fridge. This one, this one. The nylon don dey expire sef.
Eh?
10, 20, 10, 20, 10, 20. These two, I go buy am 30,000.
If you mention that price, What?
Ha! 30,000.
For what?
For fridge and the TV.
This one?
Yes.
And this one?
Yes.
30,000.
Yes.
Don't worry.
Ní sùúrù, 275 million na wá. Ẹ but speak well now. Say something good. Fi sílẹ̀. Ohun tó dé ló ní kán wá wò. 275 million má là máa wá.
Ẹ má worry. Benedict.
Ah, I no be Benedict. I be Chigozie.
Me, I name you Benedict.
I no be Benedict.
Na only person wey dey bear Benedict.
No.
Na only Benedict. Him dey beg money like this.
Hey,
Let me explain something to you. When it is night, come back around that 10, 11.
AM or evening?
Evening, night gangan. Before 12 o'clock, wey police go dey checkpoint. Bring your truck. We no go pack am comot for here. Come steal am.
Ha! Na market matter, if you no gree, you go talk say no gree. If you wan sell am, mama, you fit call my oga, make he call me. If you go sell the chair, I go fit still manage the chair, everything.
Thank you.
45,000.
Thank you.
Oh, wow. 10 pages of document on your fraudulent act, backed up with your verbal confession on my phone. Anyway, the ball is in your court. You guys can make your choice. Let me know what you choose by Monday. So we'll pick it up from there.
Mr. Akin, why wait till Monday? I already made my choice. Please, report to the management.
Okay. If that's what you want.
Thank you.
That's fine. So I will file the report tomorrow.
Tomorrow? Why tomorrow? Please, do it now. Please do it immediately. Thank you.
See? Mr. Akin, ẹ bá máa ṣe báyìí fún wa, sir.
Wow. I give you guys hope. I gave you condition I can save your head and save ours. But she chose this path, and I'm ready to follow That is none of my problem.
She doesn't want to hear anything about
I tried. Don't be scared now. Ìṣẹ́jú mélòó fi lọ sẹ́wọ̀n bọ̀. And luckily working lo 12 day, 12 months táwọn máa ń lò yẹn, wọ́n ń lò. Èyí kan ẹ̀wà ló kàn máa pọ̀ jù. Then small small portion. Bọ́dẹ̀ yìí máa gé ẹja yẹn bí ẹja ọmọ primary school. Ẹ lọ́rẹ̀ẹ́ tó ṣe experience rẹ̀ pẹ̀lú yín. I'm filing the report tomorrow, so you know. Ẹ pẹ̀lẹ́.
Damn it.
Damn it.
Ẹ máa ń wò mí hàn. Iye kan alábàáwọn ò máa ju mẹ́ta yìí náà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ńlá mà lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. 275 million. Gbogbo ẹrù tó wà nílé ni mo tiẹ̀ fẹ́ tà fọmọ Ìgbò. Àfìgbà tó wá tó bẹ̀rẹ̀ sí ná rádaràda. Èló ló tẹ̀ pé fáànù jọ yẹn?
Wo ṣàánú nínàkúnà jù.
Kéèyàn pé plasma TV ní 10,000 bí.
10,000.
Ẹ̀.
Uncle, ẹ wo nǹkan tó wà nílẹ̀ báyìí ni pé máàlù ọ̀gá mi yẹn, ó ní kí n fẹ́ òun. Pé tí n bá ti fẹ́ òun, òun ò ní san kankan nípa ọ̀rọ̀ owó yẹn mọ́.
Kó tó rí bẹ́ẹ̀, ṣé mo lè bá a sọ̀rọ̀?
Ó mà ní etí mẹ́ta ò gbọ́dọ̀ gbọ́. In fact, ó mú kán sign undertaking pé wọn ò ní sọ fẹ́nì kankan.
Nítorí kí ni? Kí ló dé?
Ṣé mo tí ẹlòmíì bá lọ get to know about it bẹ́ẹ̀ yẹn, ó lè implicate ẹ̀ pé ó mọ̀ sí lè report wa.
Òótọ́ ni. Òótọ́ ni.
So ló fi ní pé ká sign undertaking.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé ìwọ nífẹ̀ẹ́ rẹ̀?
Ó ló nífẹ̀ẹ́ òun ló sọ fún mi.
Rí Ìkẹ́, Ṣó o nífẹ̀ẹ́ ọ̀gá rẹ̀?
Sá. Uncle, Stephen lèmi love o.
Tán.
Stephen.
Stephen mo love.
Wọ́n fi Stephen ṣe ẹ́ ni. Stephen ló love. Kì í ṣe Stephen ló kó wa sínú yọ́yọ́ tá a bọ́ sí.
Màámi, ẹ stop ẹ.
Stephen kan Stephen ni.
Kò sí tá a ṣe sí, àmọ́ owó náà ni.
Níbo la fẹ́ wọ́wọ́ àjọba?
275 million.
275 million.
Wọ́n ta gbogbo ilé yìí, ṣó pé 275?
Kí wàá la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe?
Stephen yóò lọ ẹ̀wọ̀n lérí ọ̀rọ̀ yìí ni. Yóò lọ ẹ̀wọ̀n lérí ọ̀rọ̀ yìí ni torí òun gangan ló dáràn. Ó kàn kí bọmọ mi lọ́rùn ni.
Ẹ wo, ẹ stop ẹ jàre, màmí, ẹ stop ẹ jọ̀ọ́.
Okay.
I, Stephen Oladimeji, hereby affirm that I will not discuss the issue about the missing money with anyone. That's good. I equally affirm that I am guilty of processing payment to Agripath contractors without any. Don't know where's your signature? You will sign nígbà wo? Look, mo try láti help yín ni, but don't play smart on me. Kí ló dé tó ń ṣe báyìí? O kọ́ ṣé mi ní kí bẹ́ẹ̀ sign ni? Same thing lẹ́kọ̀ọ́. Nǹkan kan náà lẹ́jọ́ kọ́ o. Signature tiẹ̀ ń kọ́. Sign kò kẹ́ tọ́ bọ̀ rẹ̀. Ọlọ́run á jẹ́ kẹ́ mọ̀ rẹ̀. All this I'm doing is because of you people. And more so because of you, Ríkẹ́. Wọ́n gbọ́ ni mo ṣe gbélé fún. Because ojú ló lójú ṣàánú. Àmọ́ bí tí èèyàn ń dé lọ́jọ́ iwájú tó ń di pé bóyá kíní. Ẹ kò jẹ́ kó wà bá ṣe sọ. Just adhere strictly to this and then we will not have any cause for alarm. Ṣé gbọ́? Ẹ náà máa tọ́ kọ́ àmọ́ ṣe. Ó yẹ pọ̀. Ó yẹ pọ̀. It's alright. You may go back to your desk. That's fine. That's alright. Wọ́n ò sọ ò sọ̀rọ̀. Ẹ̀hẹ́n, àdúgbò ẹ̀. Ó lè mú jẹ́ fún ẹ.
Stephen, wá máa lọ. Mo mọ̀ pé mummy ò gbọ́dọ̀ bá yín bí.
I don't care. Tí mummy bá bá mi bí, ọ̀rọ̀ lájọ máa sọ. See, Arike, you're the one that can save our heads.
Stephen, by giving my body to the man I detest?
No, babe. By giving the love of my life to my tormentor. You think I don't feel it? You think I won't feel the thought of him having to touch you in his bed each night? The thought of his hand on your body, that breaks my heart already.
Steve, I thought I was keeping my body for you. Our wedding night.
I know, babe. But the thought of Nigerian prison scares me.
And I should be the sacrificial lamb to keep us out of prison?
No, babe.
Come on. Look at me, Stephen. Look at me and tell me this means nothing to you.
It does, babe.
I'm not sure. I'm not sure you're ready to let go of what we have.
My hands are tied, babe.
Your hands are tied. So you are ready to let go of me?
So
I'm not sure.
Who is this?
Mommy.
What do you want here?
Mommy.
Have I not told you not to come here again?
Mommy, kò rí bẹ́ẹ̀ ṣe rò mà.
Kò rí bí mo ṣe rò. Ever since you knew my daughter, wàhálà kan, ìjọ̀gbọ̀n kan ni. Mo ní kó o má wá síbí mọ́.
Mommy, àwọn ará àdúgbò á máa gbáriwo yín náà.
Ará àdúgbò, mo fẹ́ kán gbọ́ ni. Máa lọ.
Stephen.
Mo ní kó máa lọ.
Wá máa lọ. I'll see you tomorrow.
Will you get away from that place? Máa lọ jọ̀ọ́.
I'll see you tomorrow. Wá máa lọ. Tomorrow.
Yes, ma'am.
We'll see you tomorrow. Hmm? Mommy, ẹ ní ìdẹ. Ẹ ní ìdẹ.
Mi ò ní ìdí kí ni? Ṣé torí pé kò tí ì rán ẹ lọ sẹ́wọ̀n àbí? Mi ò ní ìdí kí ni?
Rike, obviously this is our only option. Hey, babe, don't break down on me.
Why did you write that? Stephen, why did you write that?
I'm sorry. I just hope you will be able to wait for me while I go to prison. Knowing you'll be waiting for me will keep me alive in the prison. 6 to 10 years.
Oh! Ah! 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 6 to 10 years?
You say? Cheers.
Arike, I'm
I resist that.
What about this one?
What? What, Steven? What?
What about I take that one thing you've been hoping to give out on our wedding night? Share a part of you. Live that way. Or leave.
You always I'll be part of me, you know it.
with you in prison.
Right? You know it. And you know it's yours, right?
But at the wrong time.
I love you, baby.
I love you too.
I love you so much.
So very much. You stole my life.
So, so much, baby.
Sorry, baby. Sorry.
Mi mọ ọkọ pa ìsà, wọ́n parọ́ mọ́ mi ni. Kò sọ́wọ́ mi bẹ́ẹ̀ rárá, mi ò sábì kẹ́ ẹ̀ lájẹ́, kò possible sir. Àkóbá ni, ó fẹ́ gbóúnjẹ lẹ́nu mi ni sir. Àkóbá ni.
Jẹ́ kí n sọ kíni kan fún ẹ.
Yes sir.
Ìròyìn òkèrè, wọ́n ní tí ò bá lé kan, ó máa dé kan.
Tí wọ́n lé ní wọ́n pa.
Etí mi ti kún. Gbogbo bó ṣe ń extort àwọn staff ni mò ń gbọ́. Mo kàn ń wú ẹ ni. And you are standing here denying the fact in my presence.
I'm not denying because it never happened. Èmi extort? How, where, báwo? Ìyá ẹ sà, salary mi tó mi nà tí ló gé tó gé jẹ.
Excuse me.
Yes sir.
Ṣé mo sọ̀rọ̀ owó fún ẹ? Why are you talking about your salary here?
Ẹ sọ̀rọ̀ extortion, èèyàn ní extort wọn pẹ̀lú document iṣẹ́ ní kówé tó wà wájú wọn náà máa sign. Ẹ owó náà ni, àbí kí ló fẹ́ ní mo fi extort àwọn? Mi ń gbà wọn time, mi ò tá aago tí ẹ kọ́ close náà close. Àkóbá lélẹ̀ kọ́ náà kọ́ gbà mí náà ni sà.
Kò sí problem.
Yes sir.
Tó bá ti sọ pé kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Mo agree.
Kò rí bẹ́ẹ̀.
Mo kàn fẹ́ kó mọ̀ pé gbogbo rubbish tó ẹ bá ń ṣe nínú ọ́fíìsì yìí comes back to me.
Àwọn ló ń ṣe èmi
So you need to be very careful.
I will, I promise.
And my eyes is on you.
I know. Thank you, sir. Ẹ ṣé, ẹ má bínú.
Don't thank me.
Okay, sir.
Do the needful.
I will.
Or else.
Ah. Well done. Nice one. Well done, well done, well done. Well done. Hello? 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 Yes.
Kí ló ṣẹlẹ̀?
Babe, ọkọ ẹ̀ ní jẹ́. And the earlier you wake up to the realization of that fact, the better for us. I mean, ọdún mélòó la fẹ́ ṣe lẹ́yìn náà? I mean, I want you to wake up to reality. This is our marriage. This is our home. We need to build it.
Mr. Bankole.
No, don't call me Mr. Come on.
Ọ̀gá mi ni yín náà. At home or at work, you are my boss.
Cut this crap. Ọ̀rọ̀ life at home wa mo bá ẹ sọ. You're my wife.
Mr. Bankole, excuse me.
Ó ga ọ́. Ò níbi lè pé sílé mi ti bàjẹ́. Kò dẹ̀ ṣe tún ṣe beyond repair. Ó bàjẹ́ tán ni. Ìyá mi dẹ̀ wà nínú oyún. Mi ti ẹ̀ lè stand kí n máa rí bó ṣe máa ń sweat yẹn tó gbọ́ ọmọ mi sínú àmì, my joy, my child, my blood, my air. Ó dẹ̀ wà nínú ẹ̀.
Ẹ ti rí òru yẹn, ó wà so so unbearable. Ó kọjá àfaradà lẹ́nu ọjọ́ mẹ́ta.
Ó dọ́dọ̀ yín náà.
Àgídí.
Wow, mi mọ̀ pé orú máa ń mú lọ́dọ̀ ẹ̀ o. Ah, inú mi dùn pé àgírí pẹ̀lú mi pé orú yẹn pọ̀, ó pọ̀ o.
Ooru tó máa gbẹ́ ṣèpìyàn jáde lórí bẹ́ẹ̀dì báyìí, á kàn máa sùn, á ṣọ́ra ṣọ́ra kò ká. Tó pọ̀ jàre. Ó ní ẹ̀bùn kan fẹ́, ó ní nǹkan kan tó fẹ́ kó ṣe èmi àti ìyàwó mi ni. Ẹ̀ ìjọba tó pọ̀. Fẹ́ kó ra AC fún wa ni. Torí agún yẹn pọ̀ tó ńlá. Bọ̀ alábàárà méjì tó dẹ̀ wà nínú. Ẹ̀ bá ṣe à.
Èmi ò lówó lọ́wọ́.
Ẹ gba loan. Àwọn cooperative wà tó yá lọ bẹ̀rẹ̀ àwọn yòókù ẹ̀ wọ́n yẹn ṣe. Àwọn báǹkì kékeré yẹn pọ̀ mẹ́tò máa loan ẹ̀. Wọ́n á dẹ̀ máa san díẹ̀ díẹ̀, àwọn ayọ́ salary àbí standing order lẹ̀. Ọ̀rọ̀ àkọ́ o, ọ̀rọ̀ àkọ́ o. Bóyá kó ra AC àbí kó lọ fẹnu fẹ́ra nínú ọgbà ẹ̀wọ̀n. Mú kan nú ẹ̀wọ̀n.
Ẹ wọ ọ̀gá, 500,000 loan tí mo gbà ní 3 months ago fún yín, mi ò tí ì san tán.
Nǹkan tó ṣe yẹn dàbí ẹni pé ó sì regun, àwọn overlook ẹ̀. Tó bá gba 500,000 loan yẹn, á jẹ́ pé kí nìkan bàbàrà tó ṣe. Jọ ṣe iṣẹ́ o mọ, you don't know the gravity of what I'm doing for you. I'm saving you from going to jail, to prison. Òun rojọ́ 500,000.
But the cost of staying out of jail
is more expensive than kó wà nínú ẹ̀wọ̀n lọ. Kúkú máa lọ ẹ̀wọ̀n náà. Ṣé onínúgbọ̀n ẹ tó dúdú tó ń dún gbogbo ẹ̀ ń kọ́ọ̀lì tó ń dán yìí tó ṣe rówó treat yìí, tó bá máa fi jáde ńbẹ̀, wọ́n á ṣì ẹ̀ mọ̀. Wàá dúdú ju black man lọ. Wàá jóná tán pátápátá tẹnutẹnu. À ń ṣe é lóore òun dún kọ̀tọ̀kọ̀tọ̀. Ó mórè o. Lọ́jọ́ other people ló wà ní condition máa fò mọ́ ni. Kí ni mo ní kó ra AC? Ó béèrè horse power gan. Ó kàn tí ń janu mo tí ń lanu mọ́. Jọ AC. Ó tiẹ̀ mọ̀ bóyá split unit tí mo fẹ́. Ó mọ̀ bóyá ẹyọ kan mo bá fẹ́ kó ra méjì. Àwọn questions yẹ kó béèrè intelligently ó béèrè. Ó kàn dó sí bí ó sọ mi pé ó ti gba lọ. Ó sọ ju.
How many horsepower?
Bá dé lè ra 2 horsepower torí master bedroom yẹn ó tó mi. Àwọn kan.
Yẹn náà ni 1 horsepower.
Ṣé wọ bedroom, master bedroom mi ni?
Ẹ máa ń snap from there, máa rí lórí.
Mi ì ya full fún ẹ rí. Ẹgbẹ́ wardrobe nìkan mo máa ń pósí fi yà. Mi ì ya full rí. So ó tóbi gan, ó fẹ̀. Jẹ́ dẹ́ mọ̀ pé ọ̀tọ̀ níbi tí bàtà wà, àtàṣọ wà. Mo kọ́kọ́ ra 2 horsepower, màá manage ẹ̀. Tí power lọ́nà yẹn náà kò fi bẹ́ẹ̀ tutù dáadáa, but a sì lè manage ẹ̀ fún bí oṣù 3 kó lè fi ṣara jọ. Tí wàá lè ṣe yẹn náà. Ṣe oore mo ṣe fún ẹ, gbogbo ẹ̀rọ dàbí gbogbo sórí àìmórí ẹ̀ á sìn ẹ́ débi kan in life. Ṣùgbọ́n ẹ bá sọ fún office assistant kó bá mi get àmàlà. Kí ló ṣe sí yẹn? Ìwọ spit. O spit. O rí pé mo jókòó sí ibà jẹ́jẹ́ mi, mo ń sip ọtí mi, ìgbà náà wọ́n bá ló fẹ́ spit sí.
Mo wà irritated.
O rí pé ẹranko ni ẹ́, wọ́n wá irritated ni. Lọ́wọ́ ẹ̀ o rí pé lọ́nu. Mo ní kó lọ́nu. Kò ní ẹ̀ lọ́nu. Ṣé bí stupid mo ní kó lọ́nu kíní? Sórí ẹ̀ dàrú ni. O fẹ́ jà, ìwọ náà bọ́ bàtà tèmi. Jẹ́ o wọ wèrè ni.
Mi ò bọ́ bàtà kankan náà, mi ò bọ́ bàtà náà.
Bọ́ síbí, go down. Go down. Tó bá pariwo tí ní bọ́ síbí, come here. Bọ́ síbí. Bọ́ síbí tí mo nà. On your knees. On your knees. Ọkọ̀ lórí torí. Tó máa ní kí n máa pa ẹ́. Tó máa ní kí n máa pa ẹ́. Tó máa ní kí n máa. Tó máa ní. Ìwọ náà fẹ́ jà. Well done, well done, well done. Pin down ni. O pin mi down ni. Ìwọ.
Mr. K, ẹ̀yin lẹ dì mí mú. Mr. K, ẹ̀yin lẹ dì mí mú. Ẹgbẹ́ mi o, wọ́n tún ti ń nà mí lónìí ọdún.
Mo bọ̀. Ayé ọ̀nà.
Ọlọ́run, I didn't do anything.
Eré ló wẹ̀. You didn't do anything. Èmi ní not do anything. Mi not do anything. Màá pa ẹ̀dá fún àwọn tó ní ẹ. Ilé jẹ ní mi. Ta ló dé ọmọ fún? Mọ́mì ni mò ń bà jẹ́. Màjá kọ̀ọ̀kan mi ò bà jẹ́, mò ń bá wí ni. Ẹranko olóṣèlú òtútọ́. Ìṣòrìrè. Máa wo máa rọ́ omi lé ẹ lórí dànù fáwọn tó ní ẹ.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ti ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, I'm on my way. Mo ti ń bọ̀. All right. Abeg, take me to Bankole Street.
Oga, 300 naira. Gaskiya.
See, Aboki, na just 100 naira dey my hand.
Oga, wallahi, fuel I don cost, wallahi. Before I see fuel, wallahi, e dey, wallahi, oga.
Yeah, make I give you 200, abeg. 200, abeg.
Oga, fuel don cost.
I no get money for hand, the 200 naira.
Ah, mu je, mu je, mu je.
Thank you. Thank you. Oya. No, na here, na here. Enter, enter, enter. Enter. Na this side. Na this side.
Ó rí àzì kú. Mo ṣe rìhásà bọ́ yẹn ń kú. Ó rò pé níbo àjáde sí ẹ. Àbọ̀ yẹn ń kú. Ikú tí ẹ kó kú wọ́rọ́wọ́. Neighbor kankan ò ní jáde sí ẹ kan.
Àríkẹ́. Àríkẹ́. I thought this was over.
What was over? Can this ever be over?
Steven, how did I get here?
How did you get here?
How did I get here?
My house.
Mr. King, ìgbà wo lẹ fẹ́ ṣe lè dá?
Ìgbà mo fẹ́ ṣe kí ni dà? Jọ, kí ló kàn ẹ́? Ó láyà o. How dare you come into my house and tell me how to run my affair? Ṣé o ní mo yẹ wọlé láyọ̀ àtàláfíà tó pé yìí? Abẹ́ta kò jáde báyìí láyọ̀ àtàláfíà. If not.
Please take me along with you.
Along to where?
Please take me with you, Steven.
I will get you out of here.
Get out of here.
Please.
Kí ni? Bọ́lá, get out of. Kí ló ṣe dẹ́ tẹ́ ṣe bí òpònú méjì? Are you guys alright? Òun ló mú ẹ wọ bí ni? Òun ló mú ẹ wọnú lẹ́mìí ni? Tẹ̀mí ní kò take you along, tẹ̀ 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 take you out of. Ṣé gbádùn ṣá? You are living nowhere. Yes.
Mr.
Yes.
You trapped me into this.
Ó gọ ni. Ẹ tó bá ponú lọ trap. Ẹ ò ponú lọ máa ń trap náà. Ó lọ trap wọ náà.
Èmi wá ńkọ́?
Ah, mi ì mọ̀ tiẹ̀ o.
You trapped both of us.
Ẹ̀kọ́ náà ponú. Òun gọ̀wọ́ ponú. Ẹjọ́ mú ní ọkọ àti ìyàwó. Ẹ gọ̀, ẹ ponú, ẹ fẹnu wọra. Ẹ tó bá ponú lọ trap. You walk into my house and then talk to me in this manner. Ṣé o ponú ni? Ta ló bó bá sọ̀rọ̀?
There you go.
Yeah, go always, all the time, all the time, yeah. Wo wọ́n máa lọ rò pé àti òní issue kí wọ́n bọ́ síbi kó wá kọ̀ sínú ìyá ẹ̀. Ó yẹ kó ti mọ́ra.
Pull yourself together, get something on. Let's leave.
Mo fi tí mo fi ń jẹ́ èèyàn búra, ẹ lè leave. Ah, mo fi ìjọ tí máa kú búra, ẹ lè leave. Tẹ́ bá jáde mi láyé ẹjọ́ fẹ́ ni. Tó lóye búkú ni ẹni. Eré lọ pé orí bí rìhásà.
Mr. King, Mr. King, Mr. King, Mr. King.
Ẹ sà.
Please move.
Ẹ sà, ẹ jẹ́ ká sọ ọ́n tó yẹ mi. Ṣé mi yé sà?
Hey. You're surprised? Don't be surprised. Tí mo bá sọ fún yín pé document tá à ń wá kiri láti join, Akin ló fi pamọ́ ńkọ́? Oh, as if that was not enough. Did you know that Akin ló wà behind the Agriparts company?
Huh?
Yeah. Anyway, ọjọ́ gbogbo ń tó léwu, ṣùgbọ́n ọjọ́ kan tó lóhùn. Àwọn agbófinró ti wà níbí. Wọ́n máa ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ fún. Kò lè escape eléyìí. He can't.
Well, he wouldn't deny it. And I will advise you that you remain silent because anything being said by you now after could be used against you in the court of law. So please move.
Move him.
Move, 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 move.
I warned you, but you won't listen.
Please take care of my baby.
What baby? You lost, bro. Èmi ni mo lọ́mọ tó wà nínú ẹ̀.
Wow, please move.
Mẹ́wàá ṣẹlẹ̀.
Ha, ṣé o ráyè ẹ?
Move, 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 please.
O ti lose ní everywhere nìyẹn. O ti lose everything nìyẹn. Move him!
Mẹ́wàá ṣẹlẹ̀.
You have lost this battle already.
Akin ìbá máa pa.
Ah, in fact.
Màmí, ṣe rí gbogbo oṣù 6 tí mo lò lọ́dọ̀ Akin? Ah! Àfi bí ọ̀run àpáàdì. Ee! Akin fẹ́ nínú tèmi bàjẹ́.
But why didn't you tell me?
Tell you. He beats me at the slightest provocation. Ó fẹ́ nà mí pa.
But kí ló dé tó o sọ fún mi? Ṣé èèyàn lè rí Akin kúrò pé ó lè ṣe gbogbo nǹkan tó ń sọ pé ó ṣe yìí?
Akin. Akin is not only wicked, he is devilish.
Devilish.
Ah! Mi mẹ́ni tó senior nínú òun àti èṣù gangan. He is so devilish. Ẹ wo, Stephen mà ní kẹ́ máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ǹgbẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ èṣù ló kó ẹ sí yọ́yọ́ gbogbo tó kó ẹ sí.
Mami, ṣe fẹ́ gbóòótọ́? Stephen knows nothing about this problem. Kò mọ nǹkan kan whatsoever.
Nípa ẹ̀.
Ṣé òótọ́?
It was all my act of negligence. He knows nothing about it.
Kì í ṣòun ló ṣe fraud tó kó yín sí wàhálà?
Fraud? Ṣé wàá fẹ́ gbọ́? Ṣé believe pé Stephen kọ lẹ́tà tó fi implicate ara ẹ̀, tó ní mi ò mọ nǹkan kan nípa wàhálà tó wà nílẹ̀ yẹn? Bẹ́ẹ̀ ni mà.
Stephen.
Yes, ma'am.
Ó kọ lẹ́tà.
I did, ma'am.
Láti sọ pé wọ́n ló ṣe gbogbo wàhálà tó wà nílẹ̀.
I'll do anything for Ariyike, ma. Anything.
You are a different species. Ah. Eh? You do anything for Ariyike?
Yes, ma'am.
Even while she's carrying another man's baby?
Pẹ̀lẹ́. Ṣé o jẹun lẹ́yìn ìgbà tí o dé?
Yeah, I ate. Mami dáná. I ate.
All right.
Ó ṣe.
Actually, mo rà, but níbi tí mo ti ń kánjú nínú ilé mo gbàgbé ẹ̀. I got you some fruits. Pẹ̀lẹ́.
Ṣé wàá ní lọ bí iṣẹ́ lọ́la báyìí? Torí ọ̀gá yẹn màmá dúró dè yín níbi iṣẹ́.
A máa lọ bí iṣẹ́. Likely kọ́ wọn náà wá lọ́la.
Ṣé kò dẹ̀ ní sí wàhálà?
Whatever the case, we're ready to face it. Èmi ní láti máa lọ mà. Bóyá máa tó padà wá yọjú sí lálẹ́. Ẹ kú tọ́jú ma. Yes, ma. All right. No, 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 don't stress.